Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Pọ̀ ká tún wá gbọ́ tuntun lálẹ́ òní lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Àbọ̀dé lọ́rùn. Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àbí tiẹ̀ lára. Kọ́kọ́rọ́.
Ẹ káalẹ́, ìyá wa. Ẹ bá mi súnmọ́ máìkì òun kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín. Ẹ ti gbọ́, kò lè ṣe nǹkan kan fún yín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín?
Orúkọ mi ni Muibat Karim.
Muibat Karim, láti bo?
Láti Ọ̀yọ́ Aláàfin.
Ọ̀yọ́ Aláàfin. Ẹ sì kú, ẹ kú palẹ̀mọ́.
Alhamdulilayi.
Ẹ kú ìdùnnú, ẹ kú múralẹ̀ ọba tuntun.
Alhamdulilayi.
Ìgbà tiwọn náà ó tún sàn wá sówó sọmọ sálàáfíà.
Allahu.
Ẹ ǹlẹ́ sí òsì àmọ́ ilé ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ẹ̀mẹ́ tó jókòó yìí?
Bàbá ọmọ mi ní ọkọ mi.
Ọkọ yín ni wọ́n?
Bẹ́ẹ̀.
Ṣé àwọn lè gbé wá sórí ètò lálẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé, àgbàlagbà, sí òsì?
Kò sí kọ́ mọ́ bàá sí náà ní sà.
Ẹ̀jẹ̀ á gbọ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alihamudulilayi.
Èmi wọ́n jọ wà, mo sì bímọ fún wọn ní kékeré. Mo bímọ méjì fún wọn. Ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Òkè Ìmẹ̀sí ni wọ́n. So a sì wà ní Kánò títí fúngbà díẹ̀. Ìgbà tí èmi wọn jọ ń bẹ ń bẹ, kò sí nǹkan kan láàrin ara wa, àìjà. Ó sì ń tọ́jú mi bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àjàrí ni fati. Ṣùgbọ́n
Ẹ lè ròyìn wọn gẹ́gẹ́ bí èèyàn gidi?
Ó dára sí mi, alihamudulilayi. Wọ́n dára sí mi tó bẹ́ẹ̀ gẹ́, kò síjà láàrin wa. Àmọ́ n tó fà á tí àárín fi rí bẹ́ẹ̀, ó yí Ọlọ́run. Èmi àti wọ́n jọ ń bẹ. Ìgbà tí ó sáà di àárín kan, abímọ kínní, ọmọ ẹlẹ́ẹ̀kejì ló wà ní ọwọ́ mi tí iṣu yìí fi ṣẹlẹ̀ láàrin ara wa. A sì ti ṣọ́ọ̀ṣì dé níjọ́ náà. Tọ̀ bí wàhálà yìí ṣe dénú àjà, mo kàn ṣàdédé palẹ̀ mọ́, mo kàn gbé báàgì mi. Wọ́n sì ń sọ fún mi jọ nípa kí ló dé, ìyá sínà mọ́ lọ, o mọ̀ wípé ìbòsí tí wọ́n ń ké lórí òkè wípé èṣù èṣù sáwa náà wàá lèṣù ni jọ. Wọ́n ń bẹ̀ mí náà wájú Ọlọ́run àtèèyàn. Nǹkan yẹn ò fi mí sílẹ̀.
Wọ́n yàn ọ̀gbọ́.
Nǹkan yẹn ò fi mí sílẹ̀.
Kíní ọ̀hún ó ti wọ etí, kò jẹ́ gbọ́n tí wọ́n ń sọ láòkò náà.
Ǹgbọ́ jọ́ kẹrin tí mo kúrò ní Kánò ni mo tó láǹdì sọ́yọ́. Mi mú sílẹ̀ márùn jáde, ṣùgbọ́n mo ṣe dé Ọ̀yọ́, ó yí Ọlọ́run.
Ẹ̀yin gan mọ́ bẹ́ẹ̀ ṣe dọ̀yọ́?
Ìmọ̀.
Wow.
Mo sì pọn ọmọ mi lẹ́yìn. Ìgbà mo sì dọ́yọ̀, wọ́n wá mi wá níwájú Ọlọ́run àtèèyàn. Wọ́n wá wò mí wípé kí ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n dádì mi ò jẹ́ kí ká ríra wa bára wa sọ̀rọ̀. So látìgbà yẹn, kíkúrò tí mo kúrò ní Kánò yẹn, ó fún mi ní ẹ́díkì débi wípé n tí wọ́n tọ́jú mi gan-an, ó ní àsìkò díẹ̀ tó jìnnà, torí ó fẹ́ súnmọ́ wípé ara mi ó yàtọ̀ sí
Ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ fẹ́ máa yàtọ̀ síra wọn.
tọ́mọ èèyàn. So mo sá ń bẹ. Ìgbà tó di wípé Ọlọ́run fi àyè lẹ̀ fún mi débi wípé ó ń súnmọ́ díẹ̀díẹ̀. Ah, Ọlọ́run, dádì mi, àwọn ọmọ mi, báwo ni màá ṣe ṣe màá fi lọ sọ́hùn? Dádì mi ò yọ̀ọ̀dà mi kí n lọ sí Òkè Ìmẹ̀sí. Lílọ tí mo kọ́kọ́ lọ gan, tó bá ti tó stage kan, kí n rántí wípé mo ní nǹkan kan síbì kan. So nǹkan yẹn, nígbà tí ó bẹ lò bíi dá minute fún bíi 30 ìṣẹ́jú, a ti tún kúrò ní ọpọlọ mi.
Títí bẹ̀rẹ̀.
Ah, Ọlọ́run, mo sá bẹ̀rẹ̀ sí ní ṣe ìrìn àjò, mò ń rawọ́ sí Ọlọ́run. Nígbà tó wá di àárín kan, mo sá lọ sí Òkè Ìmẹ̀sí. Lákọ̀ọ́kọ́ mo rí àwọn pẹ́rẹ́ǹtì wọn, mo bá wọn sọ̀rọ̀, mo wọlé lọ. Ah, bó wà ní Ọ̀yọ́ nǹkan kan ní à báyìí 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 báyìí, bàbá Sínà ni mo wá wá àtàwọn ọmọ mi. Wọ́n sì pè wọ́n níwájú Ọlọ́run ọba àtèèyàn. Wọ́n ní àwọn ọmọ ẹni tó ń jẹ́ báyẹn rí o. Ah, mo ní àmọ́ ó jẹ́ kí n rí ẹ, ká tiẹ̀ ríra wa ká sọ̀rọ̀. Ó ní kò sí ń tọ́jọ́. Títí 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 tí nígbà tó dẹ̀ kejì, mo tún lọ again. Lílọ ẹlẹ́ẹ̀kejì tí mo wá lọ, mo wá tún l'accident lójú ọ̀nà. Accident tí mo ti kọ́ ní ẹsẹ̀ yẹn tó ń rún again, débi wípé Ìlọrin ni wọ́n ti lọ bá mi ṣe ẹsẹ̀ yẹn. Ó gbà mí lásìkò, ó gbà mí lọ́dún síwájú sí i. Nígbà tá a sì wà ń bẹ̀, ìrẹ́ nìkan kan tí mo lè tẹ̀lé lọ sí ọ̀hún tí wọ́n tiẹ̀ fẹ́ bá mi ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Ìgbòdì wípé Ọlọ́run yọ̀ọ̀dà fún mi, mo tún padà sókè Mẹ̀sí again. Mo tún lọ rí àwọn ẹ̀gbọ́n wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Bàbá Wálé, ẹ wí pé kó yọ ọ̀dọ̀ ọmọ mi fún mi. Àwọn bàbá yẹn ó pè wọ́n.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Méjì.
Méjì.
Àwọn bàbá wọn ó pè wọ́n, ọ̀tọ̀ ni tí wọ́n máa wí. Èyí tí mo ti á lọ last, wọ́n bá sọ wípé tó ń bá wá bọ́ ń bẹ́ wọn, wọ́n rí pé òun sà mọ́ ní ayé ìgbà kan lèèyàn lè sáyàn ládàá, àmọ́ ó jẹ́ kí n rí ọ ni wọ́n jẹ́ n rí ọ tiẹ̀ mọ́ má dàmbọ̀ ká tiẹ̀ kọ́kọ́ ríra wa ná. Wọ́n bá fi pàṣẹ́ẹ̀tì lọ́dún náà. Nígbà àwọn àmọ́ tí mo lè ṣe pẹ̀lú rìn àjò, ó ṣáà tí èmi náà bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí rẹ̀. Mo lè sun Òkè Ìmẹ̀sí yẹn bíi ọ̀sẹ̀ 3, mo lè wà ń bẹ̀, mo ń ṣe investigation lé lórí láti jẹ́ wípé bó ni mo ṣe fẹ́ rìnrìn àjò yìí, bí n bá tún lọ, tí n bá tún bọ̀. Ìgbà tó Ọlọ́run wá ṣe ẹ̀gbọ́n wọn gangan tí í ṣe bàbá Chad Battery, wàláhì ọwọ́ rẹ̀ mo ti rí nọ́mbà wọn, alùpùpù ní Ọlọ́run.
Ẹ màmá, ẹ já ṣe báyìí.
Yes, sir.
Gbà tẹ́ ẹ kúrò ní ìlú Kánò, ẹ lè rántí ó tọ́dún mélòó sígbà tá a wà yìí?
Kánò. Ẹ wo bàbá, ìrántí mọ́.
Ẹ rántí. Àwọn ọmọ yín tẹ̀ ń sọ yẹn, ọmọ ọdún mélòó ni wọ́n wà ńgbà náà?
Èyí àgbà bóyá kó wà ní bí ọmọ ọdún 4 lọ sí 5.
Ìkejì ńkọ́?
Ìkejì wà lẹ́yìn mi nígbà yẹn.
Bọ́ ẹ gbóhùn náà wá?
Mo gbé o dọ́yọ̀.
Ẹ gbóhùn dọ́yọ̀.
Mo gbé dọ́yọ̀. Kódà mo ti bímọ lé kó tó di pé mo lọ drop ẹ̀ fún wọn. Ìgbà tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní sick gbogbo ìgbà, gbogbo state hospital ní aládàáni kéékèèké, àṣà bẹ̀rẹ̀ sí ní.
Lẹ fi lọ drop ẹ̀ sí wọn. Àwọn ọmọ yẹn wá ti tẹ́ ní ọdún mélòó báyìí?
Àwọn ọmọ nísìnyìí, éjì wọn ó dàbí pé bíi 39 years now.
Ní àgbà.
Àgbà.
Àbúrò ńkọ́? Òun náà ti lé ní 30.
Òun náà ti bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ṣé wọn ṣé ẹ̀ rí wọn jẹ́ kẹ́ ẹ ráwọn ọmọ ni?
Wọn ọmọ mi.
Wọn jẹ́ kẹ́ ẹ rí wọn láti ìgbà náà títí di àkókò tá a wà yìí.
láti ìgbà náà títí Dàsìkò yìí. Kódà ìgbà tí mo tún lọ sí tèdí pé mo mọ ọ̀kan ibi tí wọ́n ń gbé lẹ́sà òkè, àìmọye àsìkò ni mo ti lò níbẹ̀ láàrin ìlú yẹn, débi pé mo mọ́nítọ̀ wọn tí wọ́n fi wọ inú ilé wọn báyìí lálẹ́ ẹjọ́ tí màá mọ́nítọ̀ wọn wọnú ilé. Ìgbà tí mo wá rí i pé mi náà ṣiṣẹ́ yẹn dọ̀ọ̀kan àyè kan ni mo wá fi ní kí ọmọ Nàìjíríà gbà mí lé lórí.
Látìgbà tẹ́ ti fi ìyá àgbà lẹ̀ ní Kánò, ẹ ti fojú kàn dì sí?
Rí àgbà.
Dì sí.
Dìsín yìí mi rí èyí kékeré náà.
Èyí kékeré tẹ́ lọ gbé kalẹ̀ náà, látijọ́ ẹ ti gbé òun náà kalẹ̀, ẹ fojú kàn dì sí yìí.
Àrí wọn ò jẹ́ Wọn ò jẹ́ kí n rí wọn.
Fóònù kan ṣèṣe fóònù yín nínú.
Sí fóònù lọ́wọ́ mi.
Okay. Ẹ ra bàbá.
Ẹ sà,
Ẹ kalẹ̀. Ẹ bá ń súnmọ́ kí ẹ kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ̀ o.
Ẹ sà.
Orúkọ yín sà?
Babátúndé bí Oyèníyì.
Babátúndé bí Oyèníyì. Ọmọ bóní?
Ọmọ Òkè Ìmẹ̀sí Èkìtì.
Ọmọ Òkè Ìmẹ̀sí Èkìtì.
Bẹ́ẹ̀.
Ẹgbọ́n tí ìyá yìí sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ti jẹ́ tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n fojú kan ọmọ láti bíi gbọ̀nàgbọ̀nà ọdún sẹ́yìn?
Ẹ ṣé sà, iṣẹ́ yín ó máa tẹ̀síwájú.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn.
Bàbá ìbá mi sọ̀rọ̀ sókè báyìí o.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ọmọ tí a kọ́ bí fún ara wa, a bí ní on the 10th of March 1986. Láti gbà yẹn, nǹkan tí mo kàn rí náà ni pé nígbà tó ọmọ yẹn tó bí 4 years, ìyá yìí kàn déédéé drop ọmọ dẹ̀ lọ.
Láì jà.
Láì jà, òun náà ti sọ.
Wọ́n ti sọ.
A ò jà, àjọ ti church dé ni. Ó pé mo bẹ́ẹ̀ wà wẹ́ kò dúró. Ìgbà tó wálé, mo wá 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 sílùú wọn lọ́yọ̀ọ́ láti Kánò, but bàbá ò fún mi lóore ọ̀fẹ́ láti rí. Ìdí ni pé nígbà tá a bí ọmọ yẹn lákọ̀ọ́kọ́, because ó dàbí miracle, bàbá ńlá ti sọ pé bóyá ìyá ẹ̀ jí ọmọ nígbà yẹn, pé bóyá ó jí ọmọ yẹn ni, bọ̀tán láti rán èèyàn wá láti wá wádìí òkodoro pé lótìtọ́ àti lódodo òun ló bí ọmọ yẹn. Ok, nígbà tí òun ti lọ tó ságbé ọmọ yẹn lọ, tí mo dẹ̀ ti gbìyànjú láti lọ rí, wọn ò fún mi lóore ọ̀fẹ́ láti rí. Mo dúró lọ́jọ́ yẹn, mo rí òun gangan, mo ń wò ó, but bàbá ò fún mi lóore ọ̀fẹ́ láti rí. So nǹkan tí mo ṣe, mo sá dúró, mo wá lọ bá ìyàwó ọ̀gá ẹ̀ níwájú ilé wọn níbẹ̀ gangan. Ọ̀gá wọn jẹ́ Akins Photo Tó kọ́ òun yìí níṣẹ́. So mi ò rí wọn títí tílẹ̀ fi sú lọ́jọ́. Èmi ságbéra, mo padà sílùú mi. Kódà Iléṣà níbi Ẹrẹ́jà yẹn, petrol station ni mo sùn mọ́jú. So ọmọ yẹn wà lọ́dọ̀ mother mi, ó wà ní primary 3. Ọmọ yẹn ṣàìsàn, ọmọ yẹn kú ní December 1993.
Ètò àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ wọn yìí.
Bẹ́ẹ̀ ni. So Ilé àkọ́kọ́ yẹn tó jẹ́ Oyèbísí Ọláwálé tí mo bí ní 10th of March 1986 yẹn, ó kú ní December 20, 1993.
ìyá àkọ́kọ́.
Then àwọn mother mi, because Kano lèmi wà, mother mi láti gbé àwọn èèyàn mẹ́rin dìde láti ìlú mi láti lọ sọ fún bàbá òun yìí, ṣùgbọ́n bàbá sọ pé kì í ṣe ọmọ tiwọn
ló kú.
Ló kú. So àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n padà wálé. So the same thing pẹ̀lú àbúrò. Ìgbà tó ń fi máa wá drop the second one, God so good, ìyá yìí ni mo ṣe ń try láti fẹ́ nígbà yẹn. Then ó drop ẹ̀ fún ọmọ yẹn, tiẹ̀ ń sọkún tẹ̀lé because ọmọ yẹn ti ní bí ikọ̀ aṣọkọ̀ ń gbà yẹn.
Ìyẹn
The second born.
Kejì.
Àbúrò.
Èwo ń ṣínà nù wọn?
Sínà ni the first one tí mo ní on the 10th of March.
The first one. Ńlẹ̀ bí.
Bẹ́ẹ̀ ni.
1986.
1986.
Tó kú ní on the 20 1993.
December 20. Bẹ́ẹ̀ ni sà. So then ìyẹn náà, within short period tẹ́gbọ́n yẹn kú, ìyẹn náà tún kú lélẹ̀ tí mo ló sick yẹn, because mother mi ló kó wọn tira. Gbà tá fi máa, ẹ mọ̀ pé ò tí ì sí fóònù nígbà yẹn. Gbà tá fi máa délé, mother mi ti ní high blood pressure, nítorí pé ó máa sọ pé báwo lọmọ ń ṣe lè kó àwọn ọmọ méjì tí òun kóun pàdánù wọn láàrin oṣù kan. Ikú yẹn ló pa mother mi. Orí ìṣẹ̀lẹ̀ yìí ni mother mi kú sí.
Láàrin oṣù kan síra wọn làwọn ọmọ méjèèjì kú.
Bẹ́ẹ̀ ni sà. Ìṣẹ̀lẹ̀ yẹn gan ló pa mother tèmi gangan. So bọ́rọ̀ ṣe rí nìyẹn. Gbà tó ó sà ń pè mí pé mo ní òórùn mi légbò ni after 39 years. Ọmọ 39 years mo bá ní by now, ó máa gbọ́n ìyá ara mi nù, mi ò sẹ̀ ní wá padà máa lọ oko, because ìgbà tí mo fi wá ohun yìí wá tán, ò jẹ́ kí n rí. Mo gbéra. Ha, mo ní kí ni mo ṣe? Mo tún bẹ̀yàn sí ẹ at the same time. Ha, bàbá fìyà jẹ mí gan to the extent pé nígbà tí mother òun yìí sick, mo ti yàn north wá, mo tọ̀ ní Tèǹgbà police station, wọ́n mú mi débẹ̀ lóru ọ̀ọ́dẹ. Ọjọ́ kejì, bàbá organize kangaroo court lé mi lórí. Mo dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀, mo wá ṣàlàyé fún bàbá pé mo gba casual leave níbi iṣẹ́ ni. Àwọn bàbá yìí listen sí mi. Mo padà sí north, wọ́n sack mi níbi iṣẹ́, mo wá da lárìn kiri. Gbogbo incident yìí ló sọ mí di nǹkan tí mo ṣẹ̀ wá dà lé ní tèmi ṣẹ̀ wá ń padà roko. Mo bá ní ọmọ 39 years and a boy of 36 years, ó yẹ kí n lè máa gbádùn ni, kì í ṣe condition mo wà ẹni máa wà. But still yet, ó insist, ó lóun fẹ́ rí àwọn ọmọ. Á ṣàlàyé fún ẹ, ó ní rárá.
Ṣe màmá?
Yes, sir.
Ẹ súnmọ́ máìkì dáadáa.
Yes, sir.
Ìgbà tẹ ọmọ ẹlẹ́ẹ̀kejì, kó tó di pé ẹ gbé kalẹ̀, ẹ ti bímọ mi fẹ́ lómi?
Ah, mo ti bí àwọn ìbejì lẹ́yìn ìgbà náà.
Àwọn ńkọ́?
Àwọn ìbejì wọ́n wà lọ́yọ̀ọ́.
Wọ́n wà lọ́yọ̀ọ́. Bàbá, sẹ́yìn náà ti bímọ mi lẹ́yìn yẹn? Ibẹ̀ ti níyàwó mi?
Mo ti bí.
Ẹ ti bímọ mi.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn méjèèjì yìí wọ́n kú, ẹ̀ ń mirí pé.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Àwọn ọmọ mi ò kú.
Kí lẹ rí?
Ẹ ṣé sà. Ìdí tí mo rí ni wípé tí àwọn ọmọ mi bá kú, kò í ṣe wípé ẹni tí wọ́n rán wá Ó múwèé wá, ó drop ẹ̀ fún bàbá mi ní tí wọ́n léèyàn mẹ́rin ni gbogbo téèyàn ó bá ṣe láyé yìí kó jẹ́.
Bàbá yín kọ́?
Bàbá mi ti kú. Mọ́mì sì ti kú. Okay. Ìgbà tí wọ́n náà rán yàn wá, bàbá mi ni wọ́n drop ìwé fún.
Kí ni wọ́n kọ sínú ìwé yẹn?
Ó dára fún yín, ojú mi ò rí báyìí. Ìgbà tí wọ́n wá pè mí wípé nǹkan yìí ṣẹlẹ̀, nígbà tán bàbá mi wá fẹ́ mú ìwé fún àwọn tí wọ́n mọ̀wé ká, wọ́n fi ẹni sínú pálọ̀. So ẹni yẹn ti ojú ilé wọlé, ó drop ìwé fún ọ tán báyìí, ọgbẹ́ǹkùlé jáde ni lórí ilẹ̀ ẹlẹ́ àti ntàbà wọnú ilẹ̀ Ọlọ́run sùn. Bàbá mi wá ní kó wọn pe àwọn ọmọ òun, wọn wá kàwé fún un. Ẹni tó wá fún wa níwèé, ọ̀nà bólá wá gbà, bó ló ṣe rìnrìn àjò rẹ̀? Wọ́n wá títí débi wípé wọ́n tún lọ sí ibodè ní ọ̀dọ̀ wa ní tọlọ́pàá wípé ẹni tó wá wọn ò rí mọ̀ yẹn níjọ́ yẹn, èmi gún orí o. Nígbà tí wọ́n wá pè mí nírọ̀lẹ́ wípé nǹkan báyìí ṣẹlẹ̀, mo ní no.
Ìwé tó wá filẹ̀ ńkọ́?
Ìwé tí a fi ilẹ̀ ọwọ́ bàbá mi lọ́wọ́.
Wọn wá kà á sí yín létí àbẹ́ ẹ̀ gbọ́ títí bàbá fi jáde láyé ni?
Èmi ò gbọ́, torí ìdí tí mi fi gbọ́ ni wípé ńgbà bàbá mi mention rẹ̀ wípé báyìí, mo ní no, bàbá mi.
Pé bàbá sọ pé wọ́n sọ wípé àwọn
Wọ́n sọ wípé àwọn ọmọ rẹ méjèèjì o, péjọ 15 síra wọn, wọ́n kú.
Wọ́n ṣaláìsí o.
Mo ní no. Bàbá mi, no. Ìgbà kódà ńgbà táwọn èèyàn rọgbà yí mi ká, mo ní ẹ mọ̀ rọgbà yí mi ká, anybody ọmọ fọwọ́ kàn mí, kò sí ní tó ṣe àwọn ọmọ mi. Ó possible bàbá mi láti jẹ́ wípé kẹ́ ẹ rán èèyàn méjì tẹ̀lé mi lọ sókè mẹ̀sí, èmi ni mo lọ lọ́kọ̀ ńbẹ̀. Nígbà tí èèyàn méjì mẹ́ta bá sunkún wọnú ilé kan tí ń ṣẹlẹ̀, wọ́n á ṣàlàyé fún mi. Bàbá mi ò tọ́mù láti jẹ́ kí wọ́n gbọ́rọ̀ mi. Nígbà wọ́n rí i wípé lélẹ́lẹ́ mi ń pọ̀ lórí ìrìn àjò yẹn, bàbá yẹn ó tún rúná sí ìrìn àjò mi.
Bàbá o?
Bàbá mi, wọ́n tún rúná sí ìrìn àjò mi débi wípé ìtàn mọ̀ nǹkan kan mọ́, ìtàn mọ̀ nǹkan kan mọ́ lórí ìrìn àjò yẹn. Nígbà tí Ọlọ́run ṣe tán, torí à ń sọ pé àwọn jìyà, ìyà tí wọ́n jí ò tó tèmi. Bàbá mi ló bí mi, òun ló sì fìyà jẹ mí lórí wípé mo lọ́ọ́ lọ́kọ. Tó bá sọ pé ó fẹnu rẹ̀ sọ fún mi wípé mọ́ lọ́ọ́ bẹ̀ yẹn o, ẹyọ kan tó o bí òun ìsókè, èmi àtọkọ mi ó jọ mọ̀ wípé tó òkè jẹ́ ká jọ mọ́ fẹ̀yìn fa eléyìí káàkiri. Bàbá mi ò sọ bẹ́ẹ̀ fún mi. Ọ̀nà ibi tí ń gbà fìyà jẹ mí ó yàtọ̀ sí tí ọba òfin Ọlọ́run mu. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣe tán tó mọ̀ wípé dájúdájú lóòótọ́ òun nídìí mi nílé ayé, ńlọ́sọ mi dòní bàbá. Ẹsẹ̀ tí mo fi ń tilẹ̀ yí ẹ̀ẹ̀mejì ńgbà mo lọ Òkè Ìmẹ̀sí ni mo ṣubú ẹlẹ́ẹ̀kejì. Ìlọrin ni wọ́n ti wò mí sàn, mo lò bíi ọdún 3 4 kí n tó lè tún fẹsẹ̀ yìí lélẹ̀ ìgẹ́. Ó ti wọ́ already ní ìbò Ṣàgárí ẹlẹ́ẹ̀kejì, mo ti ṣubú already tán náà sí mọ̀ tó ṣe pọ́n náà jẹ́ kan nú ẹni tó tọ́jú mi ńgbà náà. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì, àánú ni mo rí gbà ní àárín Òkè Ìmẹ̀sí sí Ilé Ifẹ̀ tí a rìn ní ọdún náà. So bí àárín ṣe rí nù, ọmọ mi ń bẹ lọ́wọ́ Bàṣínà, Bàṣínà hóòdì àwọn ọmọ mi.
Ṣé pẹ̀lú gbogbo àgbáyé ló máa ń gbọ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé pẹ̀lú ohun tí bàbá yìí sọ yìí, ọdún wo, ǹjẹ́ ẹ rántí ọdún tí ẹ lọ rèé sọ? Ok, 93 yẹn náà lẹ lọ bá wọn ní Ọ̀yọ́.
December yẹn làwọn family
Lẹ lọ bá wọn lọ́yọ̀ọ́ wípé àwọn ọmọ kú. 93 sígbà táwa, ọdún mélòó ni o?
32 years.
32 years ago.
Yes.
Wow, 32 years ago. Nǹkan ẹyọ kan tẹ ṣé ẹ abẹ́ mú pé bí ẹ ní nǹkan kan tí ẹ tẹ ẹ rí tó fún yín láàyè dájú, àbí ọ̀rọ̀ tí wọ́n sọ iná lẹ fi rò lẹ́mìí yín pé àwọn ọmọ yín ò kú, bàbá yín sọ̀rọ̀ ni?
Wàhálà, ẹ̀rọ ni n pa, mo wà lórí ẹ̀. Tó bá jẹ́ pé, yes sir, tó bá jẹ́ wípé dájúdájú àwọn ọmọ mi bá kú, ó ṣe lè sin àwọn ọmọ mi láì ṣe wípé ó rí àwọn pẹ́rẹ́ǹtì mi ńgbà tí èmi ò tí ò rí èmi.
Ẹ̀yin náà ẹ gbọ́ mi dáadáa.
Mo gbọ́.
Ẹ gbọ́ màmá wa.
Yes sir.
Ṣe rí, ó ṣeé ṣe kọ́rọ̀ rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ sir.
Ẹ máa ń sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, mo ní ó ṣeé ṣe kọ́rọ̀ rí bẹ́ẹ̀. Nígbà tí ẹ kúrò ní Kánò tẹ́ wá sí Ọ̀yọ́,
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
bàbá yìí gbéra pa láti Kánò, wọ́n wá sí Ọ̀yọ́.
Ó wá
Ó wá béèrè yín, ìbéèrè pé ẹni tóun nífẹ̀ẹ́ sí ó kú òun lé, tèmi àti ẹ̀ ò dẹ̀jọ́ ọjà tá a jọ gbọ́nra wa.
Àjà.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ pé ó sì nífẹ̀ẹ́ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó wá dọ̀yọ́, ó sì fojú kan bàbá yín. Ẹ̀yin náà sọ pé bàbá yín ò jẹ́ kí ó fojú kàn yín.
Kò rí mi, torí Bẹ́ẹ̀ni.
Àbí? Wọn ò jẹ́ kán rí yín. Bàbá yìí ó tún padà lọ. Àwọn wọ́n tún mú àwọn èèyàn bíi méjì mẹ́ta kan, àní ẹ bá mi lọ bá àwọn àna mi. Ó tún bọ́ sí pàbó. Nígbà tí ara màmá yín ò tún yá, bàbá yìí wọ́n tún, àbí kílẹ̀ tí ń gbà tá ara màmá wọn Tẹ́yìn àbí?
Wọ́n wálé. Òun ló wà lọ́dọ̀ mọ̀mọ́ lọ hospital.
Fine, ẹ sì lọ rí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ máa gbọ́.
Mọ̀mọ́ ò ní problem.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tí mò ń sọ o.
Yes, sir.
Ta ló kọ́kọ́ kúnú àwọn méjèèjì, àti bàbá àti màmá?
Màmá mi ló kọ́kọ́ kú.
Mọ̀mọ́ ló kọ́kọ́.
Fine, ká sọ pé màmá yín sì ń bẹ láyé, ká ló ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, màmá sì wà láyé 93 yẹn náà.
Màmá mi ti kú.
Màmá ti kú.
Bẹ́ẹ̀ni.
Fine, ṣé wọ́n jọ ń gbé àti bàbá ni àbí wọ́n jọ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀?
No, wọ́n jọ ń gbé ni àti daddy mi.
Àti daddy yín.
Bẹ́ẹ̀ni.
Káwọn sọ pé màmá sì ń bẹ láyé nígbà tí wọ́n mú lẹ́tà wá, ó ṣeé ṣe kí abiyamọ ìyá ń tiẹ̀ kó ta wọ́n dì kan pé ah, nígbà wọ́n sọ pé ọmọ méjì kú lẹ́ẹ̀kan náà, ẹ̀yin tẹ̀sí jẹ́ ìyá ọmọ gangan, ẹ̀yin padà sọ fún bàbá yín pé ok, bọ́ọ̀ ibà rí báyìí o, ẹ mú èèyàn méjì mẹ́ta tẹ̀lé mi kí a sunkún lọ sí Òkè Ìmẹ̀sí. Nígbà bá débẹ̀, àwọn ètò ń jódodo láti 32 years back now. Bàbá yín, ẹ sọ kí bàbá yín ṣáàtúwọ́gbọ́n kan, wọ́n pa gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Wọ́n pa á mọ́lẹ̀.
Àti pé bàbá yìí ti gbá gbogbo ìyànjú nígbà náà o, ọmọ ọdún 6, ọmọ ọdún 7, kìí ṣe àgbàlá, òkú ọ̀fọ̀ gidi ni, kìí ṣe àgbàlagbà ní ohun tó pé pé ẹja lọ gbé sí mọ́túárì kó wà ń bẹ̀ nígbà bá tó rí àwọn kinní kan. N tí mo sọ yìí, èmi ì sọ pé n tí wọ́n sọ bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n mò ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe torí pé wọ́n ti gbìyànjú láti jẹ́ pé gbogbo ọ̀nà, ká sọ pé àjọṣepọ̀ tó lóòrìn ó ń bẹ láàárín bàbá yìí àti bàbá yìí àtẹ̀bí yín ni, bó ṣe ṣẹlẹ̀ pa ni wọ́n ti gbóńṣẹ́ dìde. Ṣùgbọ́n gbogbo òkè wọ́n mú lẹ́tà wá, ẹni bó ẹ̀kú mọ ohun tí wọ́n kú bá ẹni tó mú lẹ́tà sọ tí ẹ náà fi lẹ́tà tó fi lọ. Láti ìgbà yẹn wá rèé, ìgbà tó ṣẹlẹ̀ tí ẹ̀yin fúnra yín tẹ́ sọ fún bàbá yín pé kí bàbá yín kó jẹ́ kẹ́ ẹ lọ, tí wọ́n ní ẹ má lọ, kí ní ọ̀hún tú ẹ̀mí yín tú sí kú ò káwọn pẹ́ mi yín wà ń bẹ̀ fúnra ara yín gan, ẹ lè dìde kán, ẹ kú mọ́ bẹ̀, ẹ gbàbẹ̀ ló gbẹ̀ bá débẹ̀ bẹ́ẹ̀ pa bẹ́ẹ̀ bá ṣe tẹ́ ẹ ṣe wèrè abiyamọ ń bẹ̀, àwọn èèyàn ó jáde pé à báyìí ni, báyìí ni, báyìí ni. Àmọ́ ẹ̀mí yín sí kú ń bẹ̀, ẹ̀yin náà ò rántí mọ́, nǹkan míì tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yín tó wá padà kú. Ó ṣe é kọ́ nígbà náà.
Ìgbà tí bàbá mi kú gan-an Ní nǹkan yẹn wà ṣẹ̀ṣẹ̀ ń darí padà sínú ọpọlọ mi.
Lẹ́sẹ̀sẹ̀ wá. padà Ah, ah. Ah, ah.
Ìgbà náà ni nǹkan yẹn ṣẹ̀ṣẹ̀ ń darí padà sínú ọpọlọ mi.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Ṣé nǹkan míì tún wà tẹ̀lé fi àbí ẹ̀mí nìkan sọ fún yín pa ọmọ yín òkú?
Àmọ́ mi ń bẹ bàbá gba sínú
Tí wọ́n ti tí wọ́n ẹ ti rí picture wọn, táwọn ọmọ yẹn ti tí wọ́n ti wá fi hàn yín lójú ran ni àbí?
Yes. Àmọ́ mi wà, àmọ́ mi ń bẹ.
Kí láà fi wá wá wọn báyìí?
Èmi ò mọ tó bá fi wá wọn fún mi, kó fi àwọn ọmọ mi hàn mí, mi ń sakọ rárá. Mo bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, torí mo ti bẹ̀ wọ́n lórí àlọ́ náà tẹ́lẹ̀ wípé kí wọ́n ó jọ, kí wọ́n ó tiẹ̀ jẹ́ kémi àtàwọn ọmọ mi kárìíra wa báyìí.
Mo ń bọ̀ wá.
Ṣùgbọ́n tọ́lẹ̀tì tí wọ́n ń fún mi.
Ah, màmá.
Yes sir.
Mo kó tó di mo ní irú ikú bàbá yín kú, irú ikú bàbá yín kú.
Ó kú inú ilé rẹ̀.
Ẹ bá ń gbẹnu sí máìkì dáadáa.
Inú ilé rẹ̀ náà ló kú sí.
Náà lọ kú sí. Ǹjẹ́ tiẹ̀ ṣé ẹ ti bóyá lé wòlíì kan lọ́mú yín lọ ni o, àbí ilé àáfàá kan ni, àbí ilé oníṣègùn kan ni o, tó ń sọ fún yín pé àwọn ọmọ yẹn ṣì wà?
Ìlọ ilé wòlíì kankan.
Ẹ lọ bì kankan?
Ìgbà tí mo dénú ìlú wọn, ṣe mọ̀ wípé lẹ́nu àwọn obìnrin lòfófó ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Ẹ sọ bẹ́ẹ̀.
Okay. Ìgbà tí mo dénú ìlú wọn tí mò ń lo àsìkò péréte, inú ilé wọn gangan ni mo lọ. Mo lọ family house bàbá wọn gangan, mo sì lọ nú family house ìyá wọn. Ibẹ̀ ni mo ti mọ̀ pọ́n ẹ, sorry sir, ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn ọmọ mi wà, àwọn ọmọ mi ń bẹ bàbá daddy sínú háàdì àwọn ọmọ mi.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni ọkọ yín?
Ah, èmi ò mọ tí wọ́n jọ ń rìn nísìnyí o. Ìgbà tá a jọ ń bẹ, èèyàn dáadáa ni mo mọ̀ wọ́n, ṣùgbọ́n tí jọ ń rìn nísìnyí ìmọ̀.
Ọjà ìyá ṣe báyìí. Ọmọ tẹ́ ẹ gbé kalẹ̀ ní 4 years, ìrí ọdún yẹn ó sì wà nínú bẹ́ẹ̀ ṣe kúrò ní Kánò di ìsinyìí náà, ẹ lè ṣàlàyé sámọ̀ pé ẹ gbé báàgì ẹ kúrò ńbẹ̀ náà ni.
Aláìní lè ṣàlàyé bó ṣe rí ni.
Fine. Fine. Bẹ́ẹ̀ ṣe lọ gbé ọmọ kejì náà kalẹ̀, àwọn kìnìún yẹn ò tí ì kú ò tán.
Àwọn kẹ́nẹ́ yẹn.
Fine. Now, inú ọpọlọ ẹni tí ẹ pass through nígbà yẹn náà ni ẹ sì ń rò lórí àwọn ọmọ pé bí wọ́n ṣe ẹ gbé picture àwọn ọmọ yẹn sí, ẹ gbé wọn kalẹ̀ báyìí, ẹ ń rí àwọn ọmọ yẹn báyìí pé, ah, ọmọ ọdún 4 ni, bó ṣe rí rèé, ọmọ ìyá àbúrò bó ṣe rí rèé, iná lẹ̀ ń wò. Ó wá lé lẹ́mìí láti sọ fún yín pé nǹkan báyìí ṣẹlẹ̀ láti gbà àtàwọn nǹkan tẹ́ ẹ pass through tó ẹ̀yin náà, torí inú àwọn nǹkan tẹ́ ẹ pass through tẹ́ kí n gbà, ẹ̀yin gan ò lè mọ̀ pé ẹ pass through, àfàwọn tó bá wà ń bẹ̀ ni wọ́n lè sọ bẹ́ẹ̀ tí ń ṣe ń gbà náà. Nǹkan tẹ́ wàá ṣe fún mi rèé. Àwọn ẹbí yín kọ́, bóyá bí ìyá àbẹ́ bí bàbá àbí méjèèjì, níbo wọ́n wà?
Ọ̀yọ́ ni wọ́n wà.
Wọ́n wà lọ́yọ̀ọ́, ṣáà rí wọn?
Àwọn débì lónìí, ńgbà wọn lọ dálẹ́ ni mo ní kí brọ́dà mi mọ̀ lọ́lé.
Màá fẹ́ á fẹ́ rí bíi méjì inú wọn.
Yes, sir. Kò sí problem.
Tọ́ bá ti wá, àjọ a ní ọ̀rọ̀ àjọsọ.
Kò sí problem.
Níta bá dẹ̀ sọ yẹn yóò fún wa ní ojú òpó bí tá a tọ̀. Ẹ ti gbọ́?
Yes, sir.
Ọlọ́run, àwọn tó kù tẹ́ bí àti gbogbo wọn náà, Ọlọ́run ó jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín Jésù.
Kankan ò ní ṣe wọ́n.
Àmín.
Kankan ò ní ṣe wọ́n.
Àmín.
Kò rọrùn láti gbà bẹ́ẹ̀ pẹ̀lú tẹ́ pass through yẹn, ṣùgbọ́n jẹ́ kára àwọn ẹbí yín yẹn, tá a bá rí wọn, tá a bá jọ sọ̀rọ̀ pọ̀, á lè mọ ibi tí ojú ọ̀nà tá a fọ̀nà sí. Ṣe ti gbọ́? Ṣe rí, àwọn kan ní àwọn kan bẹ, màmá, kìí ṣe ojúbọ̀rọ̀ ni wọ́n fi gbọ́mọ kalẹ̀ o, kìí ṣe pé wọ́n finú fídọ̀ gbọ́mọ kalẹ̀ o, rárá o. Ṣe é gbọ́n tí ọkọ wọn náà sọ? Kò àwọn wọn ìjọ ọjà, àwọn ìjọ ti ṣọ́ọ̀ṣì dé ni wọ́n sì palẹ̀ ẹrù wọn mọ́ gbà.
Ní tí ẹ mẹ́rù kankan.
Wọn mú nǹkan.
Ẹ mú nǹkan kan, àwọn náà mọ̀ pé
Mo tún wá wá.
Níjọ́ náà.
Mi ì mú scarf.
Kì í ṣe ọjọ́ yẹn gan, mo tún wá wá nígbà tí mo wá bíi 2-3 days.
Kò ìsówó ọkọ̀ lọ́wọ́ yín.
Wọ́n mọ̀ Fi àlùkò.
Mo wá wá sí yàn Ọ̀yọ́.
Ẹ kàn dọ́yọ̀ náà ni.
Wàláì, mo ṣe dọ́yọ̀ àìdónà.
Ẹ wo sẹ́rin tí ta kàn ń sọ, àwa a ti kọ́kọ́ sọ̀rọ̀ lábẹ́nú. Àwọn tó bá sì ń gbọ́ wa yékéyéké náà, wọ́n mọ̀ pé kìí sojú bọ̀rọ̀ nìyẹn fi kó Kánò wá sọ̀yọ́. Kìí sojú bọ̀rọ̀ èyí tó sì tí wọ́n sì pass through. Àwọn tó bá wà ní àkàtà wọn gbà náà ni wọ́n lè sọ èyí tí wọ́n rí tí wọ́n sọ fún wọn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ni wọ́n sọ yìí o. Ṣùgbọ́n ẹ jẹ́ ara àwọn ẹbí yín yẹn.
Àwọn wà.
Tá a bá ti rí wọn, a mọ ohun tó tún kàn láti ṣe. Bàbá, ṣe bí Òkè Mẹ̀sílẹ̀ sì ń gbé báyà bí ẹ ti wà nítòsí?
Yes, sir. Mo wà lẹ́sà òkè.
Ẹ̀sà Òkè.
Yes. Then mo need the one point kan, sir.
Kí ni?
Piece mi tán yà on the 10 of last month. Ọjọ́ yẹn mo lọ repair nǹkan. It's threatening my life.
Piece wo?
Wọ́n ya piece tán fi wá bá mi nílé tí mo fi wá sórí program yìí. So wọ́n ṣe ìyá just of recent. So it means pé táwọn yẹn bá máa pa mí jọ yẹn, wọ́n á ti pa mí dànù. Mo lọ tú ẹ̀rọ ìyá ìṣe ni, ibẹ̀ náà ti ya piece mi lọ́jọ́ yẹn. Piece tán send sórí program yìí tán fi wá bá mi nílé, tán fi mú lẹ́tà wá on the 10th of last month. Ọjọ́ yẹn ni ọmọ tó bí fún mi sínú yẹn gan á pé 39 years gééré.
Tó.
Ọjọ́ yẹn náà ya piece yẹn.
Ok, tí wọ́n bí tẹ́ ẹ bí.
Aṣọ tí mo wọ̀. Bẹ́ẹ̀ ni, aṣọ tí mo wọ̀ tí mo fi lọ tún ẹ̀rọ ìyá yìí ṣe, wọ́n ya piece mi bẹ́ẹ̀ direct.
Ẹ má ṣe
So on threatening life mi.
Ẹ fi yẹn lẹ̀, kò sí threatening kankan, wọn lè threaten ayé yín. Yín tí ń ṣe ìyá yìí ju ọ̀rọ̀ threatening ayé yín lọ.
Sẹ́yìn ò ṣé ọ̀rọ̀ òye yín ni?
Ẹ ó yé mi. Ẹ mọ̀ pé mo ti ṣàlàyé ibi tí-
Ntí ẹ gbọ́ mi, wọ́n lè gbọ́. Ah, sígbà wọn fẹ́ kú òní tí wọ́n fẹ́ kú òní Kánò lọ́dún náà lọ́hùn, ṣé ẹjọ́ sọ́ńtù bínú bí ni? Ṣé ẹ̀yin náà mọ ẹwà tí mọ́tẹ́ pásù sójú lásán ni, sójú lásán ni, àbí kọ́lọ́ má fàyè, kọ́lọ́ kó má fàyè hàn wá.
Àmín.
Kó má fi wálẹ̀ fàyè mú.
Àmín.
Ẹ ti gbọ́ bó ṣe ń jẹ́, ṣé ó sì ń dùn ẹ̀yin?
Ah.
Àbí ìyá yóò tí ì kún ẹ, kò tí ì yé wọn gan, bí ẹni pé wọ́n sì ń ya fíìmù, ọ̀rọ̀ ò tí ì yé wọn kankan bó ṣe wà yìí, kò tí ì yé wọn bó ṣe jókòó yìí. Kọ́lọ́ wọn ṣàánú wa.
Àmín.
Ẹ bó bá ṣe tá bá ti ráwọn ẹbí wọn tó bá yẹ ká tún ṣe, á pè yín, ẹ fi nọ́mbà yín lẹ̀ fún wa.
Mo ti fi
Ẹ ti filẹ̀, á sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ti gbọ́?
Kò sí problem.
Ọlọ́run ṣe gbogbo ẹ̀ ní ọ̀rọ̀. Màmá, ẹ fọkàn balẹ̀. Ẹ ti gbọ́? Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀.
Allahumma.
Èèyàn kankan lè fi níbi táwọn dé dúró yìí, èèyàn kankan lè fi yín lọ́kàn balẹ̀ àfọlọ́run. Ẹ ti gbọ́? Ẹ fọkàn balẹ̀.
Yes, sir.
Ẹ nìṣó, ẹ nìṣó ń ta, ẹ nìṣó ń ta.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.